بسم الله الرحمن الرحيم وبين على الظالمين، والصلاة والسلام على أتمان الأكملان على محمد المصطفى الهادي الأمين وعلى آله وصحبه وجنده وحزبه ومن دعا بدعوته وجاهد بجهاده واستنى بسنته إلى يوم الدين. Adáwọ̀pẹ́ fún Ọlọ́run Ọba, àdẹ̀yìn Ànábì Muhammadu sallallahu alaihi wasallam. Ìkẹ́ Ọlọ́run Ọlọ́run kó sáà máa bá Ànábì àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti gbogbo àwọn sàhábẹ́ lápapọ̀ láì dá ènìyàn kan sí nínú wọn. Àdẹ̀tún dá ọpẹ́ fún Ọlọ́run Ọba fún oore tèní. Òun náà ni pé ó tún sẹ́ẹ̀mí wa kù láyé láti lè tún ṣe, láti lè tún jàǹfààní ọlá Jímọ̀ mi. Ní ìtọ́ ẹ pé tàbá gbàgbé náà ọ̀rọ̀ tá a ti sọ fúnra síwájú ní ilé alálùbáríkà àbí nílé Ọlọ́run Ọba yìí, òun náà ni pé ọjọ́ Jímọ̀ ọjọ́ ọdún ló jẹ́ fún àwọn mùmìní àtàwọn mùsùlùmí. Fún di eléyìí, ẹni tọ́lọ́run bá ṣàánú tó bá tí ọjọ́ Jímọ̀ bá sojú rẹ̀, ó yẹ kó dá ọpẹ́ fún Ọlọ́run Ọba ní tí ó pọ̀, kí Ọlọ́run Ọba kó jẹ́ ká ṣe ọ̀pọ̀lọpọ̀ Jímọ̀ ní ayé pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìmánì àti páyọ̀ Ọlọ́run Ọba àti àlàáfíà àti arzikí látọ̀dọ̀ Ọlọ́run Ọba. Ní ṣókí khutba tèní ní èdè ti Yorùbá, òun náà ni pé nípa kí ni àgbọ́yé àdúà ṣíṣe, kí ni jẹ́ àdúà. Tá bá padà sínú èdè Lárúbá, àdúà ó wá láti bí pé òun náà ló ń jẹ́ ìpèpè, kéèyàn ó pèpè lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba, àbí kéèyàn máa tọrọ nǹkan, kéèyàn máa pẹ nìkan, kéèyàn máa retí pé èèyàn fẹ́ kó ṣe nǹkan fún yàn. Ó dẹ̀ máa ń wá látọ̀dọ̀ ẹni tó wà nísàlẹ̀ lọ sọ́dọ̀ ẹni tó wà lókè. Gẹ́gẹ́ bí pé ẹ̀rí pé ta bá ń bẹ Ọlọ́run Ọba, a máa ń tẹ́ wa sókè pé wọ́ Ọlọ́run, á dẹ̀ fẹ́ máa wo sánmà nígbà mi pé kí Ọlọ́run Ọba kó gbàdúrà wa, kó dẹ̀ ṣe nǹkan tí à ń fẹ́ fún wa. Fún délé, àdúrà ó jẹ́ ọ̀ranyàn fún mùsùlùmí. In fact, ó wá nínú hadith pé ẹni tí kìí bá ṣe àdúrà, Ọlọ́run Ọba bínú sí, ní ìtọ́ yàtọ̀ sí ìjẹ́ tọmọ èdè ènìyàn. Ẹ̀rí pa ọmọ èèyàn títí wá ní pé ẹni tí ó bá tọrọ nǹkan lọ́wọ́, ẹni tí ó bá tọrọ nǹkan lọ́wọ́ làwọn máa nífẹ̀ẹ́ sí jù. Ẹni tó bá ń tọrọ nǹkan lọ́wọ́, tó bá ń béèrè nǹkan lọ́wọ́ lemọ́lemọ́, àì nífẹ̀ẹ́ sí rẹ̀ ní báyẹn. Àmọ́ Ọlọ́run ti tẹ̀ yàtọ̀. Ẹni tó bá ń béèrè nǹkan lọ́dọ̀ Ọlọ́run Ọba ní gbogbo ìgbà, òun náà lẹni tí Ọlọ́run Ọba tó máa ń fẹ́ràn, tọ́lọ́run Ọba dẹ̀ máa ń nífẹ̀ẹ́ sí jù, ó dẹ̀ máa ń rí gbígbàdúrà, ó dẹ̀ máa ń rí iyì látọ̀dọ̀ Ọlọ́run Ọba. Ìdílé àdúrà ṣe kókó púpọ̀ ní ayé mùsùlùmí. Tá bá wo Ànábì Muhammadu sallallahu alaihi wasallam, gbogbo àlọ́ máa ń ṣe àdúrà. Á rí pé gbogbo ìrun wa gan náà nípa àdúrà ni. Ẹ wo Suratul Fatiha tá a máa ń kà ní jojúmọ́, nípa àdúrà ni. Ẹ wo bá a ṣe máa ń repeat ní gbogbo ojúmọ́ pé ihdina siratal mustaqim, pé wọ́n Ọlọ́run bá mọ́sá fi ọ̀nà tọ́tọ́, ọ̀nà tó straight tí ò wọ́ rárá, òun náà ọ̀nà ẹ̀sìn Islam, ọ̀nà ọ̀tọ́lọ́run, ọ̀nà Ànábì Muhammadu sallallahu alaihi wasallam, pé kọ́lọ́run bó fi mọ̀ wá. Mùmíní wa máa ń repeat àdúrà yìí ní báyà bí ìgbà báyà bí 17 ní gbogbo ọgbọ ọjọ́ ọjọ́. Nítorí pé tá a bá wo iye rákà àrùn tá a ní, tá a bá dẹ̀ wo iye wákàtí márùn tá a ń kí, á rí gbogbo rákà yẹn ọ̀n lọ nǹkan báyà bí 17. Fún délé, àdúrà ṣe kókó púpọ̀. Àwọn ayáde pọ̀ nù Al-Qur'an Al-Karim. Ọlọ́run bá ní ká pè òun pé fad'ullaha mukhlisina lahud-din, ẹ pè Ọlọ́run Ọba ní ti pé pàápàá ẹ tọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run Ọba, ẹ béèrè nǹkan tẹ́ ẹ bá ń fẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run Ọba. Ìfúnga àdúrà yìí, òun náà ni ohun tó máa jẹ́ ìdá mùmíní, ohun tí mùmíní máa ń gbójúlé. Ẹ máa wògbà tí ẹ bá ní problem, tí ẹ bá ní wàhálà, á rí pé tí ẹ bá ti tẹ́ ọ lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba, á rí pé Ọlọ́run Ọba ọkàn yóò balẹ̀, ìfún tọ́lọ́run Ọba tí ọba ti ṣe kìíní yà. Ọwọ́ láwọn àsìkò tí ẹ máa ń target tí ẹ bá fẹ́ ṣe àdúrà. Nínú àwọn àsìkò tí Ànábì sallam tó kà kalẹ̀, táwọn afáàná tí wọ́n dẹ̀ ṣàlàyé nínú tírà wọn, òun náà ni pé nígbà tí a bá kírun kan tán àwọn àrùn wákàtí márààrún, bóyá ṣùbà lakíni, bóyá ìlà lakíni, àbálásàrì lakíni, àbí magrib lakíni, àbí ṣáì, tá a bá jókòó lẹ́yìn rẹ̀, tá a bá bẹ Ọlọ́run Ọba, Ọlọ́run Ọba yóò dá ọ lóhùn. Ìdí nìyẹn tánábì fi máa ń ṣe àdúrà ní àwọn àsìkò wọ̀nyí. Irú rẹ̀ bákan náà ni pé ládàsálẹ́sà láàrin magrib sí ṣáì, ó jẹ́ táìmù tó yẹ pé Ọlọ́run Ọba tó máa ń gba àdúrà. Gẹ́gẹ́ náà nígbà tí yẹn bá gbà, tí yẹn bá fẹ́ sínú, Ọlọ́run Ọba máa ń gba àdúrà tí yẹn bá ṣe nígbà yẹn. Ọ̀rẹ́ tó wà bákan náà pé àsìkò tí òjò bá ń rọ̀ lọ́wọ́lọ́wọ́, sọ́dọ̀ àti yẹn bá bẹ Ọlọ́run Ọba nígbà yẹn, tó kójò tẹ́ rí ẹ̀kẹ́ Ọlọ́run ni, tójò yẹn bá ń rọ̀ lọ́wọ́, tẹ́yàn bá lo táìmù yẹn tí yẹn fi bá Ọlọ́run Ọba sọ̀rọ̀, Ọlọ́run Ọba máa ń dá yẹn lóhùn. Ìtọ́ tó wá ga jù níbẹ̀, òun náà ni pé ní ìgbà tó jẹ́ ní ọjọ́ Jímọ̀, Ànábì ní táìmù kan wà níjọ́ Jímọ̀. Kíní wà láàrin àwọn àfà gẹ́gẹ́ bí àìríyànjiyàn gbogbo ẹ̀ mọ́ra wọn báyẹn, tó àwọn kan sọ pé bàbá yẹn ni, àwọn kan sọ pé táìmù báyẹn ni. Àmọ́ táìmù tó fi fẹ́ tó ní ẹ̀rí jù, tó yẹ pé tẹ́yàn bá bá Ọlọ́run Ọba sọ̀rọ̀, Ọlọ́run bọ́ dá yẹn lóhùn, òun náà ni pé táìmù tó bá ti ń di ọwọ́ ìrọ̀lẹ́ pé dédé mọ́gìrìbì tó bọ̀. Iná lọ́fà Nana Aisha, ohun tá a lè fi bá kélé, òun náà pé Nana Aisha, ìyá ọ̀kan náà, ìyá mùmìnì, nígbà tó ń ṣàlàyé àrí ẹgbà wá Wípé ó sọ pé tó bá ti di pé ìjọ jímà, tó bá ti di ìrọ̀lẹ́ tí Maghrib time tó bá ti ń bọ̀, òun máa ń jókòó lẹ́tọ́ pé yóò ṣe àsàlátù fánàbí Muhammadu sallallahu alaihi wasallam. Tó bá ti á ṣe àsàlátù ìtàn, àwa tẹ́wọ̀ rẹ̀ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run Ọba, yóò á bẹ̀rẹ̀ nǹkan tí ó bá ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run Ọba. Ọlọ́run Ọba ó dẹ̀ dáhùn. Àwọn tó bá dẹ̀ ń ṣe eléyìí, wọ́n mọ̀ tó mọ̀ nǹkan tá à ń sọ. Tó bá àwọn tó ń ṣe experience oríṣiríṣi wà láwọn ọ̀nà oríṣiríṣi tọ́lọ́run Ọba tó fi ṣe karama, tó dẹ̀ fi sàpọ́nlé fún wọn, tó dẹ̀ ṣe ìsìjábà, tó dẹ̀ ṣe gbígbàdúrà wọn. Ó tó láwọn àyè tí wọ́n ti máa ń sọ̀rọ̀ àtọ́lọ́run Ọba tó máa ń gba àdó èèyàn. Inú àwọn àyè òun náà ni pé ilé Ọlọ́run, gbẹ̀gẹ́ bí oró Kaaba nísìn, tí wọ́n bá wà níbẹ̀ tó wá bọ́lọ́run bá sọ̀rọ̀, àyàfẹ́ni tó bá jákun mọ̀lẹ́bí lóku, Ọlọ́run bá gbàdúrà rẹ̀. Gẹ́gẹ́ náà nígbà tí wọ́n bá wà nínú mọ́sálásí, Ọlọ́run bá ọmọ ń gbàdúrà yẹn. Gẹ́gẹ́ náà ní ìjọ Àràfá, tí wọ́n bá wà ní òkè Àràfá, Ọlọ́run bá ọmọ ń gba àdúrà yẹn. Gẹ́gẹ́ bákan náà ní láàrin Safa àti Marwa, Ọlọ́run bá máa ń gba àdúrà yẹn. Gẹ́gẹ́ bákan náà pé tá a bá ń ṣe rọ́mùl jamra kóbúrọ́ sógora gbogbo ẹ̀ báyìí mọ́ra wọn, tí wọ́n bá ṣàdúrà ń gbà yẹn, Ọlọ́run bá yọ gba àdúrà yẹn. Gẹ́gẹ́ bákan náà ni pé tí a bá wà nígbà tó yẹ pé lálẹ́ lóòrù tá a bá dìde tá a bá ń ṣe náfìlà, Ọlọ́run bá máa ń gba àdúrà. Gẹ́gẹ́ bákan náà ni pé tá a bá forí kanlẹ̀, níbi ìforí kanlẹ̀ yẹn tó pa àti jupájú sẹ́lẹ̀ fọlọ́run, adẹ̀súnmọ́ Ọlọ́run ọba, àdúrà tá a bá ṣe nígbà náà, Ọlọ́run ọba yóò gbà. Gẹ́gẹ́ bákan náà ni pé nígbà tá a bá fẹ́ mu omi Zemzem, tẹ́yà ti gbé omi Zemzem báyìí tá a fẹ́ mu anything tẹ́yà bá tọ́ lọ́dọ̀ Ọlọ́run ọba, Ọlọ́run ọba yóò gba àdúrà náà. Ọlọ́run ní parí, Ọlọ́run ọba ní amman yujibul mutar wa yakshifu as-su' amman yujibul mutarra iza da'a wa yakshifu as-su'a wa yaj'alukum khulafa'a fil ard, a ilahum ma'a Allah. Pé talẹ́ náà tó máa ń jẹ́ pé ẹni tó bá ṣàdúà, talẹ́ náà tó máa ń gbé aburú kúrò, talẹ́ náà tó máa ń ṣàánú ẹni tó bá pe Ọlọ́run Ọba, talẹ́ náà tí ó tọ́ pé tí wọ́n bá pe Ọlọ́run Ọba, Ọlọ́run Ọba ó dẹ̀ dá lóhùn, àbáṣì rẹ̀ fẹ́ tú, Ọlọ́run Ọba ó dẹ̀ bọ́ láṣìírí. Wàláhì kò sẹ́ni ẹ̀kan tí ì bá ṣe Ọlọ́run Ọba. Mo rò pé ní ṣókí khutba tèní nìyẹn nínú èdè Yorùbá. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.